Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí abala tó kẹ́yìn fún ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àwọn àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa nílé agodo. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí kò jẹ́ kẹ́ aṣọ ó yẹ̀gẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n wà pẹ̀lú wa, wọ́n sì mú àwọn ìfitónilétí tó ṣe pàtàkì wá fún gbogbo àwọn aráàlú, fún gbogbo ará ayé, fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè tí ẹ̀yin náà ti ń gbọ́ wa àti ìpínlẹ̀ tí ẹ ti ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni, lákọ̀ọ́kọ́ wọ́n kọ́kọ́ máa fi ṣe àfihàn láti ọwọ́ ọ̀tún mi ńbí. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Fáṣọnú Michael Ọpẹ́yẹmí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi dárúkọ yín fún aráalé náà.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Ìyáàfin Adédọlápọ̀ Ọlọ́fínṣàó.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire. Inú wa dùn láti rí yín.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀ àlejò wa. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé bákan náà.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Ìyáàfin Táíwò Adéyẹmí. Apòògùn sì ni mí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí wọ́n fẹ́ wá ṣe ìfitónilétí lórí rẹ̀ fún gbogbo aráàlú, òun ló ní ṣe o pẹ̀lú àìsàn kòkòrò HIV. Bẹ́ẹ̀ ni, ohun tí wọ́n fẹ́ ṣe ìfitónilétí fún gbogbo èèyàn nìyí, òun náà ni wọ́n sì ti torí rẹ̀ wá. Wọ́n wá láti ṣe àwọn ìfitónilétí yìí fún àwọn aráàlú nípasẹ̀ àjọ kan èyí tó ṣe onígbọ̀wọ́ ètò yìí, àjọ Damien Foundation. Ọ̀gbẹ́ni Fásùnù, ẹ bá mi sọ fún àwọn aráàlú nípa àjọ Damien Foundation níṣẹ́jú àáyá.
Ṣé olóòtú. Damien Foundation jẹ́ àjọ tí à ń pè ní NGO, Non-Government Organization, tí ó wà nípa láti ètò ìlera, tó wà nípa ètò ìlera. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Damien Foundation tó wá sí Ondo State, nǹkan tá à ń support ni leprosy àti tuberculosis. Leprosy yẹn, ó dà pé ẹ̀tẹ̀ ni wọ́n máa ń pè ní Yorùbá.
Bẹ́ẹ̀ni.
So a máa ń wà nípa diagnose, nípa identification, then diagnosis and treatment of Ìtọ́jú leprosy.
Ìṣàyẹ̀wò. àti ìtọ́jú.
Then a ń ṣiṣẹ́ lórí grant kan presently. Lórí grant yẹn ni à ń pè ní GC7 entry grant. So grant yẹn ni ó mú ọ̀rọ̀ HIV, tuberculosis àti malaria dání. Tó ṣe pé àwọn Global Fund ló fún wa ní fund yẹn nípasẹ̀ àwọn ètò ìlera náà tá à ń pè ní IHVN. So kí n lè yànnàná ẹ̀ dáadáa, Global Fund fún wa ní fund. So àwọn IHVN jẹ́ bí principal recipient. So àwa wá jẹ́ sub-recipient fún IHVN ní Ondo State.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin aráalé tó, ó yẹ kí gbogbo wa ká ṣe ìdámọ̀ yìí pé àwọn kan, àwọn ni wọ́n ṣe iṣẹ́ ẹyinjú àánú níbi gbogbo lórílẹ̀ àgbáyé láti rí wípé ìlera ó jálé jáko. Ìkan lára àwọn àjọ ọ̀hún náà ni wọ́n ti dárúkọ wọn yìí, láti Damien Foundation lọ sí àwọn àjọ lájọ tí wọ́n tún dárúkọ. Bákan náà ni àwọn èèyàn tí wọ́n ń ṣùgbà iṣẹ́ wọ̀nyí wọn ò gbẹ́yìn. Lára lámọ̀rí ìfitónilétí eléyìí tí àjọ yìí wá gùn lé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀dọ̀ yín, Ìyáàfin Apòògùn Táíwò. Kí ni àwọn tí ẹ fẹ́ fi tó àwọn ará ìlú létí gan-an?
Okay. So gẹ́gẹ́ bí ṣe olóòtú, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, àti àjọṣepọ̀ Damien Foundation tó ṣe onígbọ̀wọ́ ètò yìí àti State Ministry of Health la jọ ń ṣiṣẹ́ papọ̀. And gẹ́gẹ́ bí Mr. Fáṣọ̀nù ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, we are working together on the ATM project. ATM túmọ̀ sí HIV and AIDS, tuberculosis and malaria. Now, ara nǹkan tá a wá Tá a wá fẹ́ fi tó àwọn audience wa létí lénìí ni nípa kòkòrò tá à ń pè ní kòkòrò HIV.
aráàlú
Bẹ́ẹ̀ ṣe introduce ẹ̀. Ṣe rí kòkòrò HIV, kòkòrò tó máa ń pa sójà ara, a máa ń pè ní kòkòrò apasójà ara náà. Wọ́n máa ń tán bá ti wọnú ara, wọ́n máa ọ̀nà tán fi máa ń gbà ṣe ọṣẹ́ sínú ara ni pé wọ́n máa pa àwọn CD4 cells tá à ń pè ní sójà ara. CD4 cells yẹn ló ń dáàbò bò ní ara wa. Tí HIV bá dẹ̀ ti wọnú ara tó bẹ̀rẹ̀ sí ní pa gbogbo sójà ara, tó bá yá, HIV ló máa gba gbogbo ara tán, because nígbà tí HIV bá ń pa sójà ara, eventually they take over the entire body. At that stage, tó bá ti take over the entire body, òun là ń pè ní the final stage of the infection tó máa wá di AIDS. So HIV ló máa ń translate sí AIDS. HIV túmọ̀ sí human immunodeficiency virus. That's the virus that causes AIDS. AIDS túmọ̀ sí acquired immunodeficiency syndrome. So òun la wá láti wá bá àwọn èèyàn wa sọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn àlàyé yín, ẹ̀yin aráalé, ẹ̀ ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ nípa sójà ara. Ìtumọ̀ eléyìí ni àwọn ọmọ ogun ìlera tó dúró gbágbáágbá tí kò fààyè gba àìsàn nínú àgọ́ ara. Mo gbàgbọ́ pé tí ẹ̀ ń pè ní sójà ara ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Àwọn nǹkan wọ̀nyí ni kòkòrò HIV ń gbógun tì tó sì ń ṣe wọ́n lọ́ṣẹ́. Nígbà tó bá sì ti wá gba gbogbo àgọ́ ara tán, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn ọmọ ogun ìlera wọ̀nyí wọn ò sí mọ́.
Wọn ò sí mọ́. So oríṣiríṣi àìsàn ló lè gbabẹ̀ wọlé sínú àgọ́ ara, bíi tuberculosis, bíi cancer, anything ló lè gbabẹ̀ wọlé because àwọn tó yẹ kó dáàbò bo ara, HIV ti pa wọ́n.
Ẹ ṣeun.
So the body is exposed, and so that kind of patient is exposed to any type of infection.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún àwọn àlàyé yín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìyáàfin Ọlọ́finṣàwò, nígbà tí ọ̀rọ̀ ti wá dàbí ẹni wípé gbogbo àwọn tó yẹ kó jẹ́ tánàdí fún àìlera tí kòkòrò HIV ti wá ṣekú pa wọ́n, tó ti ṣe wọ́n lọ́ṣẹ́ yìí, kí wá ni tó tún wá kàn tó dàbí ẹni pé àwọn aráàlú gbọ́dọ̀ mọ̀ pé lẹ́yìn tí àwọn ìjàmbá yìí bá ti bá àwọn ọmọ ogun ìlera tó yẹ kó dojú kọ àìsàn, kí ni ìgbésẹ̀ tó tún kàn tó dàbí ẹni pé ó máa ń tẹ̀lé ìgbésẹ̀ tó wáyé nínú àgọ́ ara?
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí apòògùn wa ṣe sọ, ṣe rí àwọn sójà ara yẹn, òun ni àwọn olóyìnbó ń pè ní immunity. So tí àwọn sójà ara yẹn, tí ipá wọn tó bá ti lọlẹ̀ àbí tán ti kú pátápátá, tí ò sí nǹkan kan tí wọ́n lè ṣe mọ́, oríṣiríṣi àìsàn ni àyè wà fún láti wọlé. So ṣe rí àwọn tó bá tí kòkòrò HIV yẹn tó bá ti wà nínú ara wọn, àìsàn tó common jù, tó jẹ́ pé ó rampant jù, tí wọ́n máa ń tètè ń rí he, òun ni tuberculosis. So ìdí nìyí tó jẹ́ pé ìbejì ni a máa ń pe HIV àti tuberculosis. Ṣe rí ibi tá a bá ti rí HIV, gbogbo ìdánilójú wà wípé TB máa wà ńbẹ̀.
TB tẹ́ ẹ sọ yìí, ẹ bá mi ṣàlàyé ẹ̀ fáwọn aráalé.
Ṣe rí TB, tuberculosis tí àwa Yorùbá ń pè ní àìsàn ikọ́ fée, ṣe rí àìsàn inú afẹ́fẹ́ ni. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, èémí ló máa ń bá wọlé. So ibi tó dẹ̀ máa ń ṣe àtakò fún jù nínú àgọ́ ara, òun ni ẹ̀dọ̀fóró tá à ń pè ní lungs. Ibẹ̀ ló máa attack. Ó tún máa attack àwọn ibòmíì nínú ara o, ṣùgbọ́n ibi tó common jù, tá a bá sọ pé a dá nǹkan sí ìdá 100, ìdá 90 nínú ẹ̀ ó jẹ́ ti ẹ̀dọ̀fóró yẹn tó jẹ́ lungs. So ìdá 10 yòókù, ó lè wà nínú egungun, ó lè kò síbi tí ò lè dé ní gbogbo ara, ṣùgbọ́n tinú lungs yẹn, so èémí ló máa ń bá wọlé. Ṣé rí ibi tá a wà yìí, tí ẹni tó ní àìsàn ikọ́ fée tó bá wà níbẹ̀, tó bá ti wúkọ́, ìdánilójú tó péye tó jẹ́ bí ìdá 9 nínú 10 wà wípé àwa tá a wà ńbẹ̀ ká mú àìsàn yẹn.
Eléyìí tó tiẹ̀ wá common jù ni pé bóyá tó bá ní lára wa tó wà ńbẹ̀, bóyá tí sójà ara ẹ̀ tí ipá ẹ̀ ò gbé ná, tí ò múnádóko dáadáa, kíákíá ni á tètè rí e. So òun la ṣe máa ń ṣàlàyé fún àwọn èèyàn wa tí wọ́n bá ti ní kòkòrò HIV nínú ara wọn, tó ti ṣàyẹ̀wò, tó ti rí i pé ó dáa o, ó ti ní kòkòrò HIV, a máa ń sọ fún wọn àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé. Má rìn níbi tí àwọn ẹni tó ń wúkọ́ wà, àwọn agbègbè wa, bá a ṣe ṣe tó máa ní ìmọ́tótó, má gbé ní àwọn ibi tí a máa ń pè ní overcrowded environment, Térò pọ̀ sí, èèyàn mẹ́jọ nínú yàrá kan tí gbogbo window ẹ̀ ò jù kékeré.
Onídọ̀tí. Térò pọ̀ sí.
So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn la máa ń ṣe àlàyé fún wọn, àtàwọn oúnjẹ tí a máa jẹ. Àwọn oúnjẹ kan wà tó máa ń ran sójà ara yẹn lọ́wọ́ tí kòkòrò HIV ò bá ì tí ì wọbẹ̀. Ṣé rí, yàtọ̀ sí kòkòrò HIV, àwọn ìgbésí ayé míì tá à ń gbé, ó máa ń pa àwọn sójà yẹn náà. So òun la ṣe máa ń ṣàlàyé irú ká gbé níbi térò pọ̀ sí. A máa ń pa àwọn nǹkan kan ní slum, àwọn ibi ṣé mo irú àwọn ibẹ̀ yẹn, kò sóríṣiríṣi nǹkan tí ò ní wọlé, Ibi ìdọ̀tí.
Àwọn ibi ìdọ̀tí.
So òun la ṣe máa ń ṣe ìwàásù yẹn fáwọn èèyàn wa. Àwa máa ń pè ní wàásù because gbogbo ọ̀nà ni èèyàn lè fi, kì í ṣe ìwàásù Jésù ń bọ̀ nìkan. Bẹ́ẹ̀ ni àti mọ̀ yẹn. Àwọn eléyìí tá à ń ṣe yìí náà, ìwàásù ni à ń wàásù ẹ̀ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká ṣèmọ́tótó ara wa, ẹ jẹ́ ká jẹ oúnjẹ tó péye, àwọn ọmọ wa, ẹ jẹ́ ká gba abẹ́rẹ́ àjẹsára wọn nígbà tán bá ti wà ní kékeré. Àwọn míì wà tó kàn jẹ́ pé wọ́n á kàn ṣe ìfojúdi sí, àìkọbiara sí, wọ́n á bímọ, wọn ò ní gba abẹ́rẹ́ àjẹsára. Gbogbo àwọn kinní wọ̀nyí ló máa ń ṣe ìdènà fún àwọn àìsàn kọ̀ọ̀kan tó máa ń dúró, tó máa ń jẹ́ kí sójà ara kó ní ìmísí, kó ní agbára bọ̀. Tí ò bá ti sí gbogbo àwọn kinní yẹn, ó máa ń jẹ́ kí agbára àwọn sójà yẹn kó lọlẹ̀. Yàtọ̀ sí ọ̀rọ̀ kòkòrò HIV yẹn, gbogbo àwọn kinní wọ̀nyí ló máa ń jẹ́ kí agbára àwọn sójà yẹn lọlẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, inú wa dùn fún àwọn àlàyé yín. Kí n tó mẹ́nu kúrò ńbẹ̀, wọ́n lọ sí ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Fásọnù. Ọ̀gbẹ́ni Fásọnù, lẹ́yìn tí ọ̀rọ̀ ti rí bí eléyìí, tí wọ́n sì sọ pé tí gbogbo ẹ̀ bá ti rí bí eléyìí, oríṣiríṣi àìsàn òun ló ń wọlé sínú àgọ́ ara. Kò sí bí wọ́n ti lè ṣe àmójútó rẹ̀ mọ́, torí tí àwọn ẹni tó pè ní sójà ara, ó dàbí ẹni pé àkùdé ti bá wọn. Àwọn àìsàn wo ló tún dàbí ẹni pé ó tún lè jẹyọ lẹ́yìn eléyìí tí wọ́n pè ní ikọ́ ife yìí?
Alright. Ẹ ṣé, olóòtú. Àìsàn oríṣiríṣi ló lè bẹ́ẹ̀ bí Mrs. Ọlọ́fínṣayọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. Àìsàn oríṣiríṣi ló lè wọnú àgọ́ ara nítorí pé sójà ara ó ti lọlẹ̀, ó ti bàjẹ́. So tí TB bá wọlé, wọ́n mention, wọ́n dárúkọ cancer lẹ́ẹ̀kan, ó lè wọlé náà. Then malaria, ó jẹ́ àìsàn gbòógì tí ó máa ń jẹ́ kí Tó máa ń wò wọ́n lára, tó pé ó jẹ́ lára àwọn symptoms àbí tí mo lè pè ní symptoms ṣá, tí wọ́n máa ń ní, tó jẹ́ pé wọ́n máa ní bí ibà.
tó gbajúgbajà.
Ibà yẹn tó jẹ́ pé ó máa jẹyọ lára wọn náà. Then apart from that, nínú ẹni tó bá ní irú àìsàn bẹ́ẹ̀, ẹ máa rí i pé ó máa ní bí rashes, ó máa ní rashes lára. Then Á máa jẹ́ bí kòkòrò yẹn máa wà lára ẹ̀, ó máa jẹ́ lára.
Ooru á máa mú ara.
Then irú ẹni bẹ́ẹ̀, ó tún máa ń mú bóyá pé téèyàn bá sùn lálẹ́, èèyàn máa máa làágùn lálẹ́. Then èèyàn máa máa wúkọ́ tí èèyàn bá ti nírú àìsàn bẹ́ẹ̀. Then bẹ́ẹ̀ ni ó tún jẹ́ pé ní ẹni tó bá nírú àìsàn bẹ́ẹ̀ náà, bóyá nípa tán bá wo ara irú ẹni bẹ́ẹ̀, ó possible kẹ́ni yẹn kó ní bí kíní yẹn máa dàbí eéwo lára ẹ̀.
Bíi Eéwo.
Eéwo. A máa ń pè ní lymph nodes. So irú ẹni bẹ́ẹ̀ lè ní irú àwọn signs yẹn lára. Then irú ẹni bẹ́ẹ̀ tó bá bóyá tó bá jọmọdé ni, then irú ọmọdé náà ó lè má dàgbà dáadáa bó ṣe yẹ kó dàgbà. Irú ọmọdé bíi ọmọ ọdún bíi 10, ó máa ran, kò ní dàgbà bó ṣe, ó máa rí bí ọmọ ọdún bíi 5 àbí 6.
Sọ pé tí tẹ́ bá rí ọmọ ọdún 10, ẹ máa rí dáadáa, ẹ máa mọ̀ dáadáa, ẹ máa rí pé ọmọ ọdún 10 lélẹ̀ bọ́. Tó bá ní irú àìsàn bẹ́ẹ̀, tó bá jẹun, oúnjẹ yẹn ò ní ṣiṣẹ́ lára ẹ̀ bó ṣe yẹ kó ṣiṣẹ́. So torí àwọn sójà ara tó yẹ kó máa protect ẹ̀, then tí ó yẹ kó máa fi dàgbà bó ṣe yẹ kó dàgbà, kò ní jẹ́ kó dàgbà bó ṣe yẹ kó dàgbà. So ó máa ní wọ́n máa ń pè ní stunted growth. So irú àwọn nǹkan tó máa ń jẹyọ lára ẹni tó bá irú àìsàn yẹn. So tí a máa ń pé torí pé ó jẹ́ sójà ara, ó máa ń pa àìsàn yẹn, ó máa ń pa sójà ara ni. So gbogbo àìsàn káìsàn kan ló lè wọlé ẹni míì inú wọn lè máa ń develop àwọn sexual transmitted disease. So bíi syphilis, ìmíì lè ní syphilis, ó pọ̀ jàǹtìrẹrẹ tí èèyàn lè ní téèyàn bá ní irú àìsàn HIV.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ àti olóye lórí ètò ìlera bí wọ́n ti ń bá wa sọ, wọ́n ní ohun tí ó ṣe pàtàkì ni àmójútó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣàlàyé rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì, ó jẹ́ ohun tí ó ṣe ni láàánú pé àìsàn yìí àti ààrùn kòkòrò HIV yìí, ó ń gbógun ti ohun tí wọ́n ń pè ní sójà ara. Ìyẹn ni pé àwọn ọmọ ogun tó yẹ kí wọ́n máa ṣe ààbò fún ìlera nínú àgọ́ ara, òun ni àìsàn yìí ń dojúkọ. Àmọ́ wọ́n padà sọ́dọ̀ apòògùn wa. Kí ni àwọn ìlànà tí ẹ lérò pé ó lè jẹ́ àgùnlé láti lè ṣe pé wọ́n gbógun ti tàbí wọ́n àwọn èèyàn múra láti dènà rẹ̀, ìyẹn kòkòrò HIV?
Ẹ ṣeun, olóòtú. Ẹ fẹ́ ká sọ̀rọ̀ nípa prevention.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe lè dẹ́kun.
Bẹ́ẹ̀ni.
Right?
Bẹ́ẹ̀ni.
Alright. So ẹ ṣeun. Okay, a ti ń sọ̀rọ̀ látàárọ̀ nípa HIV, TB àti gbogbo nǹkan tó máa ń fà lọ́wọ́ dání. Ṣé rí, kí n tó dáhùn yẹn, ó máa dáa ká ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa nípa ọ̀nà tí a fi lè gbà kó HIV. Because téèyàn bá mọ ọ̀nà téèyàn fi lè gbà kó, then preventing it will become very easy. Now, ọ̀nà oríṣiríṣi lèèyàn fi lè gbà kó HIV. A lè gbà kó through àwọn body fluids wa, whether it is the seminal fluid or pre-seminal fluid. Seminal fluid ní nǹkan tó máa ń jáde lára ọmọkùnrin in the process of ejaculation. Yeah. Then pre-seminal fluid ní àwọn nǹkan before the process of ejaculation. So àwọn nǹkan máa ń kó nípa the seminal fluid and even the pre-seminal fluid. So òun la ṣe máa ń sọ pé one of the major ways tá a fi lè kó HIV ní through sex, having unprotected sex.
Àwọn ìbálòpọ̀ tí ò ní ìdáàbòbò.
Tí ò ní ìdáàbòbò. Òun la ṣe máa ń sọ pé for prevention, one of the things we do is ká máa lo rọ́bà ìdáàbòbò wa, ká wà faithful sí partner wa, kó má di pé à ń sùn, à ń yalé sùn kiri. Mi ò mọ̀ bóyá ó appropriate in this context.
Ah, Yorùbá lẹ sọ yẹn, àwọn tó gbọ́ náà ti mọ̀ túmọ̀ rẹ̀.
Alright, so
Bóyá ká bá yín sọ dáadáa, àwọn tójú bọlé.
Tójú bọlé. Alright, so one of the major ways tá a fi ń kó àìsàn HIV òun ni through unprotected sex. The second major way tá a fi ń kó ni through mother to child transmission. Ìyá tó ní, ó máa ń fún ọmọ nínú tó gbé nínú oyún. Now, mother to child transmission yẹn, ọ̀nà mẹ́ta ni ọmọ ṣe lè gbà ní lọ́dọ̀ ìyá ẹ̀. And infection yẹn can only happen tí ìyá yẹn ò bá mọ̀ débi pé ó máa lo oògùn. For the GC7 grant tá a mention lẹ́ẹ̀kan yẹn, the major focus is prevention of mother to child transmission. A ò fẹ́ kí àwọn ìyá wa máa fún àwọn ọmọ wọn in the process. So one of the activities tá à ń ṣe ni pé à ń lọ láti ojúlé dójúlé láti ṣe testing fún gbogbo àwọn aláboyún wa. A fẹ́ kí gbogbo aláboyún wa mọ status wọn, nítorí tí wọ́n bá mọ status wọn ni wọ́n máa mọ̀ bóyá wọ́n ní lára àbí wọn ò ní lára. Àwọn tó bá ní lára, á tètè fi wọ́n sí treatment. Ìdí tá a fi ń ṣe yẹn ni pé a ò fẹ́ kí ọmọ nù, a ò fẹ́ new generation tó máa bẹ̀rẹ̀ life pẹ̀lú HIV.
HIV.
Òun la ṣe ń focus lórí mother to child transmission. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀nà mẹ́ta ni ìyá lè gbà nínú oyún, ó lè gbà fún ọmọ ní ọjọ́ ìkúnlẹ̀, during day labour and delivery, There is an exchange of blood, so ìyá lè fún ọmọ ní ọjọ́ yẹn. Ọmọ míì lè má kó ní oyún, tó jẹ́ pé during labour and delivery lọmọ yẹn máa kó. Then ìyá tún máa ń gbà fún ọmọ while breastfeeding.
Nígbà tó ń fún lọ́yàn.
Tó bá ti ń fún lọ́mú. Yeah, so ọ̀nà mẹ́ta bẹ́yẹn ni ìyá máa ń gbà fún ọmọ. So one of the prevention practices we do is creating irú àwọn awareness sensitization yẹn, so that báwọn aláboyún wa bá ṣe ń wá sí hospital, tó ń wá fún antenatal, they are tested for all of these diseases to prevent the child from being infected. Now, another major way tí a fi lè gbà kó HIV ni òun ni through the use of sharps. Àwọn needles, blades.
Àwọn abẹ́rẹ́, abẹ.
A lọ sí salon, wọ́n àwa obìnrin a máa rán sórí, wọ́n bá wa rán needle tán fi rán ẹnìkan.
Tá ń gẹrun.
So then bóyá ọkùnrin wọ́n ń gẹrun, obìnrin gan ti ń gẹrun sìn, gbogbo ọ̀la ọkùnrin ń dirun, obìnrin ń gẹrun sìn. Gbogbo ayé ti ó ti turn upside down.
Gbogbo ẹ ti dáa. Ẹ àyè sọ pé gbogbo ẹ ti dáa.
Ó ti dáa. Alright, so in the salon, a lè kó nípasẹ̀ ká máa lo gbogbo àwọn unsterilized sharps yìí. Those are the major ways tá fi rí àwọn èèyàn tó ń fi kó HIV. Now, tá a bá sọ̀rọ̀ nípa prevention, the first one, through unprotected sex, the major thing tá à ń preach ni a pè nǹkan ní ABCDE of HIV.
Ìtumọ̀.
Ìtumọ̀ A yẹn ni abstinence.
Ìyẹn ni pé kán fà sẹ́yìn.
Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá ṣe máa bá
Kéèyàn sá fún
Kán sá fún nǹkan.
Ká sá fún àwọn tó ń tọjú bolé. So abstinence. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn, regarding prevention of HIV, there's something we call ABCDE. A yẹn túmọ̀ sí pé ká yára wa sọ́tọ̀, abstinence. So obìnrin ni o, ọmọdé ni, ọ̀dọ́ ni, it is expected that we abstain or we maintain sexual purity. That's what we call abstinence. Now the B talks about being faithful to your partner.
Jẹ́ olóòótọ́.
O kò jẹ́ olóòótọ́. Ìwọ ìyàwó tó wà nílé, jẹ́ olóòótọ́ sí ọkọ ilé ẹ̀. Ká má tójú bọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Then the C yẹn talks about the correct and consistent use of condom. Condom is a very major thing tá a máa ń preach in the program, tá a máa ń wàásù in the program that we must use condom. Ìwọ tó bá sọ pé ojú yẹn, ilé yẹn ló fẹ́ máa tójú bọ̀, tó bá máa tójú bọlé, lo condom. Now D.
Ìyẹn rọ́bà ìdáàbòbò.
Rọ́bà ìdáàbòbò òun là ń pè ní condom. Ó dẹ̀ ní bá a ṣe máa ń kọ́ wọn tó bá ti wá sí hospital, ó ní bá a ṣe máa ń kọ́ wọn how to use it very well, because a ní rọ́bà ìdáàbòbò tóbìnrin, bẹ́ẹ̀ ni a ní ti ọkùnrin náà. Then the D talks about drug for prevention. A ní oògùn kan tí àwọn apòògùn wa ti ṣe tá à ń pè ní PrEP, pre-exposure prophylaxis. Àwọn kan a mọ àwọn nǹkan tó jẹ́ pé iṣẹ́ wọn bíi tá à ń pè ní gbélépawó. Mi ò mọ bóyá ẹ mọ ìtumọ̀ gbélépawó.
Ah, ẹ ti sọ tán, ẹ ti sọ tán.
Tó jẹ́ pé wọ́n ń gbé ilé, wọ́n ń pa owó.
Ẹ ti sọ tán. Yorùbá Yorùbá àtijọ́ ẹ̀ náà lẹ̀ tí ì sọ.
Alright, so àwa olóyìnbó à ń pè ní sex workers. A dẹ̀ ní female sex workers, bẹ́ẹ̀ sì la ní male sex workers tó jẹ́ pé iṣẹ́ òòjọ́ wọn nìyẹn. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, we encourage them to take drug used for prevention because iṣẹ́ ìdí iṣẹ́ wọn, wọ́n dẹ̀ Yorùbá dẹ̀ máa ń sọ pé ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ.
Wọ́n ń gbọ́ yín náà báwọn.
Alright, so òun la ṣe ní drug for prevention. Then PrEP yẹn, ó tún wà fún irú àwọn tó bá jẹ́ pé one of either of the couple, ìkan ní, ìkan ò ní. A ní cases tó jẹ́ pé HIV positive person marry somebody that is negative.
Ó ti rí bẹ́ẹ̀ rí. Ìfẹ́ fọ́jú nìyẹn.
Ìfẹ́ fọ́jú o, but and there are, we have some cases.
Àmọ́ á fẹ́ dàbí ẹni pé kò mọ̀ tẹ́lẹ̀ ni.
Àwọn míì mọ̀. We have some people that actually disclose.
Ìyẹn ló ń jẹ́ ìfẹ́
Ìfẹ́ á dẹ̀ sọ pé, "No, I will stand by you."
Ìfẹ́ àìṣẹ̀tàn.
Mo rántí ìgbà tí mo wà ní state hospital, ìfẹ́ àṣeyẹtàn gangan ni. There was a particular man, ìgbà tó fẹ́ fẹ́ ìyàwó ẹ̀, the wife disclosed and he said he was going ahead. Òun ni treatment supporter woman yẹn, òun ló máa ń rán létí pé o ì tí lògùn, òun ló máa ń rán létí pé clinic ẹ̀ ọ̀la ni, á tún gbé wá clinic. Wọ́n ti lọ́mọ mẹ́rin báyìí, kò sí kankan nínú ọmọ wọn tó ní. So gbogbo wọn náà kọ́ ló máa ń ṣe ẹ̀tàn.
tó jẹ́ pé wọn ò ní disclose fún partner wọn. So irú àwọn yẹn tá à ń pè ní serodiscordant couple, we encourage one of the negative one to be on drug for prevention, because as lọ́kọláya, kò sí bí wọ́n ṣe ní máa meet, kan ní sexual period where they meet. So to prevent it, òun la ṣe ní drug for prevention, which is pre-exposure prophylaxis. Then the E talks about the education, awareness. We need to educate, we need to empower our people, and that's one of the reasons tá a fi wá bíbá ilé ni. We need to educate the world, we need to educate our populace that HIV yìí, àwọn kan believe pé kò sí mọ́, ó sì wà pẹ̀lú wa o. À ń record new infections on daily basis. So those are the ways we can prevent it, and àwọn olóyìnbó máa ń sọ pé prevention ó better than cure, and much more than better, prevention is actually also cheaper, because tẹ bá rí àwọn oògùn táwọn patient wa ń lò, they are very expensive drugs. Òun ni àwọn àjọ NGO ṣe wá láti support wa as a country and as a state, because tá a bá máa calculate iye what it costs to put a patient on drugs per month, a máa look at almost over 200,000 on monthly basis. But oògùn yìí ọ̀fẹ́ ni fún wọn láti gbà á. But the most important thing we preach is know your status. Tẹ́ bá ti mọ̀ bóyá kinní yìí wà lára àbí kò sí lára, tó bá wà lára, we place you on treatment, and then the treatment is also free. Testing is free, treatment is free, but we also preach prevention. So ìwọ tó bá lè mára dúró, please go and use condom, rọ́bà ìdáàbòbò. Ẹ lo condom yín and use it correctly, because ẹlòmíì lo condom tí ò lò correctly, it can also still be transferred tó bá jẹ́ pé ẹni tó ń bá sùn yẹn ó ní kòkòrò náà lára. So gbogbo àwọn ọ̀nà báyìí la ṣe ń dẹ́kun kòkòrò apasójà ara ní agbègbè wa àti ní ìlú wa ní Ondo State.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Kódà àwọn àlàyé yìí, mo gbàgbọ́ pé àwọn tó wà nílé yóò mọ yé wọn yékéyéké. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀gbẹ́ni Fásọnù, ṣé ẹ lérò yìí pé àwọn èèyàn ń finú kan bá àjọ yín lò lórí àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, àwọn iṣẹ́ ẹyinjú àánú tí ẹ̀ ń ṣe, pàápàá kákàkiri lórí ọ̀rọ̀ ìwòsàn, ìtọ́jú, ìṣàyẹ̀wò, ìfi oògùn fúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí àjọ ti ń gbówó sílẹ̀, bí àwọn ènìyàn ti ń lọ káàkiri tí ẹ̀ ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àti àwọn ẹ̀ka ètò ìlera? Ṣé ẹ lérò pé àwọn aráàlú, ṣé ẹ lérò pé wọ́n fi inú kan ṣòótọ́ pẹ̀lú àjọ NGO?
Ẹ ṣé, olóòtú. Kí n tó wọnú bẹ́ẹ̀ ṣe, kí n tó fún yín lésì bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀. NGO jẹ́ nǹkan tí kò ń ṣe ti ìjọba gangan. Ó jẹ́ nǹkan tí àjọ tó ṣe pé wọ́n dálẹ̀ láti lè ṣe àbójútó nǹkan. So and then wọ́n tún dálẹ̀ láti lè ṣe ìgbọ̀wọ́ fún ìjọba orílẹ̀-èdè wa, láti lè assist wa, assist orílẹ̀-èdè wa. So transparency wà nínú gbogbo nǹkan tá à ń ṣe, number one. Then nǹkan tí màá tún jẹ́ ká mọ̀ ni pé lórí pé ṣé àwọn èèyàn, báwo ni àwọn èèyàn ṣe ń ṣe sí fi òótọ́ Bá àjọ wa lò.
fi òótọ́ bá ìgbà àjọ náà lò.
Àwọn èèyàn ń bá àjọ wa lò pẹ̀lú òótọ́, nítorí pé ó dàbí ẹni tó fẹ́ ṣàánú èèyàn. Èèyàn kò sí béèyàn ṣe lè ṣe, èèyàn gbọ́dọ̀ So pẹ̀lú so far tá a ti bá àwọn èèyàn ṣe, a ti tó ọjọ́ 3, má jẹ́ n dárúkọ, a ti tó bí ọdún 10 ní Ondo State, a ti wà ní Ondo State.
Èèyàn gbọ́dọ̀ finú hàn án.
Àwọn èèyàn fòótọ́ ọnú bá wa lò, ìjọba fòótọ́ ọnú bá wa lò, àwọn èèyàn Ondo State fòótọ́ ọnú bá wa lò.
Ìdí tí mo ṣe béèrè ìbéèrè yìí lọ́wọ́ Ọ̀gbẹ́ni Fásọnù ni pé ní oṣù kejì ọdún yìí, nígbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà gba ìṣèjọba, ó sọ àwọn gbólóhùn kan tó dẹ̀ dàbí ẹ pé ó jẹ́ kàyéfì, àti pé lẹ́yìn rẹ̀ ló sọ pé ẹyẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yóò yọwọ́ nínú àwọn iṣẹ́ ìrànwọ́ tó ní ṣe pẹ̀lú àwọn tí à ń sọ wọ̀nyí. Nígbà tó sì fi àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó lélẹ̀, ó fẹ́ẹ̀ dàbí ẹni wípé àwọn kan níbìkan Káàkiri lágbàáyé ni o, ni wọ́n dàbí ẹni pé wọ́n ń ṣe agbẹ̀yìnbẹbọjẹ́ tàbí adínàgbòòkú fún iṣẹ́ àwọn NGO. Ìdí tí mo fi béèrè ìbéèrè yìí.
Ọ̀rọ̀ yìí ti yé mi, ibi tẹ́ ẹ̀ sọ dé ó ti yé mi. Olóòtú, tán bá sọ pé èèyàn ò dáa, tán bá sọ pé èèyàn ò dáa, kì í ṣe gbogbo èèyàn ni ò dáa. So àwọn kan ṣe pé kò sí bí èèyàn ṣe máa bá ṣe máa wà bí níbì kan báyìí ní agboolé, pé ìyá kan bàbá kan ló bí wọn, tán dẹ̀ níwà gidi, tí ẹnìkan ò bá wá dáa nú wọn, bóyá ó níwà burúkú kan, bóyá ó ń jà, oníjàgídíjàgan ni, a lè sọ pé gbogbo wọn oníjàgídíjàgan. So a ní bí NGO ṣe wà, àwọn kan wà náà tó ń ṣe nǹkan tẹ́ ẹ sọ bọ̀ lórí tọ̀dọ̀ wa àti bí àwọn èèyàn ṣe ń bá wa ṣe, ó hàn sí gbogbo èèyàn gedegbe.
Ẹ ṣeun. Kò sí bí a ti perí ajá tí a ò ní perí ìkòkò tí a fi sè é. Nígbà tí wọ́n ń ṣàlàyé lọ lẹ́ẹ̀kan, wọ́n mẹ́nu bà ti èyí tó ní ṣe pẹ̀lú àìsàn ikọ́ ife. Ẹ ti ṣàlàyé díẹ̀ lára àwọn tó ní ṣe pẹ̀lú àìsàn ikọ́ ife. Lẹ́yìn pé bóyá bí àwọn sójà ara tó daṣẹ́ sílẹ̀ tó jẹ́ okùnfà bí ọ̀rọ̀ àìsàn ikọ́ ife náà ṣe yọ́ bọ́rọ́ wọlé, àwọn ìgbésẹ̀ wo ni àwọn tó ní àìsàn ikọ́ ife, tàbí kó tiẹ̀ tó di pé wọ́n mọ̀ pé àìsàn ikọ́ ife leléyìí, àwọn ìgbésẹ̀ wo ni ìmọ̀ràn yín fún wọn pé kí wọ́n gbé?
Ẹ ṣé olóòtú, tí n bá gbọ́ ọ̀rọ̀ yín yẹn yéké wípé kí ni bóyá nǹkan táwọn èèyàn lè rí lára tí wọ́n máa fi wò pé bóyá ikọ́ ife ni wọ́n ní, bí àwọn àmì bí oríṣi ẹ̀. Tá a bá rí ẹni ní agbègbè wa àbí èèyàn fúnra ẹ̀ tó bá rí pé ó ti ń wúkọ́ tó ti ń tó bí ọ̀sẹ̀ 2 tó ń lé, ara àwọn àmì àkọ́kọ́ nìwọ̀nyẹn. Ó sùn lóru, bóyá nínú òtútù àbí kò tiẹ̀ sí òtútù, a mọ̀ pé àsìkò ooru ó ti wà, ṣùgbọ́n àwọn ooru tiẹ̀ tún yàtọ̀ sí ooru. Ooru téèyàn máa làágùn tí aṣọ pílò ìrọ̀rí tá wá tutù, àti mọ̀ pé nǹkan ti dé. Ó ti ń jẹun tẹ́lẹ̀, bóyá ẹni tó yẹ pé á ti jẹun, tó bá ti róúnjẹ á jẹun, wá di pé ah, oúnjẹ yìí ó wá ń ṣe bíi pé mi ò tiẹ̀ fẹ́ jẹun. Ṣe àpò ti di mẹ́ta. Ẹni yẹn wá rí i pé ah, mo máa sanra, aṣọ yìí tí n bá ti wọ̀ ọ́, ó máa ń ṣe bákan, ṣùgbọ́n nísìnyí báyìí ó ti wá di pé ah, ṣòkòtò yìí ti ń jábọ́, aṣọ yìí ti ń ṣe, ó ti ń di mẹ́rin. Àìsàn ibà ó wá máa wọlé. So tó bá ti ń di pé èèyàn rí gbogbo àwọn kinní wọ̀nyí, kẹ́nìyẹn tètè lọ sí ilé ètò ìlera tó bá ti súnmọ́, ìbáà jẹ́ ti ẹsẹ̀ kùkú tá à ń pè ní primary health care, bó jẹ́ ti state, àwọn state hospitals wa, bó jẹ́ ti federal, gbogbo àwọn ilé iṣẹ́ ètò ìlera ìjọba tó wà nítòsí, kò síbi ẹ máa dé, mò ń wúkọ́ ni o, wọ́n á ní kó wá ṣe àyẹ̀wò. Ọ̀fẹ́ dẹ̀ làyẹ̀wò, ọ̀fẹ́ lóògùn. So kò sí nǹkan kan tó náyàn lówó, owó nǹkan kan péré tí ó jìnnà sí ilé, owó ọ̀kadà, owó tẹ̀gí, ó tán. Nǹkan tá dẹ̀ fi ṣe é dé àwọn ètò ìlera ẹsẹ̀ kùkú yẹn ni wípé kó o lè rí ètò ìlera yẹn ní ibi tó súnmọ́ ní agbègbè wa, tí ò tiẹ̀ ní ná ẹ ní owó, tí ò ní ná ẹ ní ìrìn ẹsẹ̀. Ó lè má sí ẹ́ńjìn wa tó fi ń ṣe àyẹ̀wò yẹn níbẹ̀ o, ṣùgbọ́n àwọn àgbékalẹ̀ ti wà tó jẹ́ pé tán bá gba sample tá à ń lò yẹn, tán bá gbà á níbẹ̀, ó ní bọ́n ṣe máa gbé débi tí ẹ́ńjìn tí wọ́n máa fi ṣe àyẹ̀wò yẹn tán ṣe máa gbé débẹ̀. So kò sí nǹkan kan tó fa wàhálà. A kàn fẹ́ káwọn èèyàn wa mọ̀ wípé kò sí nǹkan kan tó le nínú ọ̀rọ̀ yìí jù wípé kán lọ ṣàyẹ̀wò yẹn. Tán bá dẹ̀ ti ṣe, tán bá dẹ̀ ti pè pé ó dáa o, o ti ní àìsàn yìí o, the next thing ni pé kẹ́nìyẹn ready láti gba oògùn. Ọ̀fẹ́ ni. Wọn ò lè sọ pé kí ẹni tó bá ti lọ, tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ikọ́ ife ló bá lọ pé òun wúkọ́, tó lọ ṣàyẹ̀wò, tán béèrè owó lọ́wọ́ ẹ̀, kó jẹ́ ká mọ̀. Àbí tó wá ní pé ó dá o, ikọ́ ife ló ní, ó fẹ́ gba oògùn, tán wá ní kó lọ mówó wá, kó wá fi gba oògùn yẹn, kó jẹ́ ká mọ̀. So ọ̀fẹ́ ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀yin aráalé, ó ní àwọn àlejò wa tí wọ́n ti ń là wá lọ́yẹ̀ lórí rẹ̀ láti ìgbà tí wọ́n ti wà níkàlẹ̀ lórí ọ̀rọ̀ kòkòrò àìsàn HIV àti ìtọ́jú, bí a ti gbọ́dọ̀ yẹra àti àwọn tí a gbọ́dọ̀ lè, tí a gbọ́dọ̀ mọ̀, tí a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, tí a gbọ́dọ̀ yẹra fún. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìlera òun lòògùn ọrọ̀ o. Àwọn nǹkan tí a gbọ́dọ̀ mú ṣe gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ látorí ìmọ́tótó wa àti àwọn nǹkan mìíràn tó pọ̀wọ́lé. Lẹ́ẹ̀kan nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ dárúkọ nǹkan tí ó dàbí ẹni pé ó rí ṣe mí ní kàyéfì, torí mo ti ń rò pé bóo ni ó ti jẹ́. Ẹ dárúkọ ATM. Mo wá ń rò wípé ó ṣe wá jọra wọn o. Àmọ́ mo wá rántí pé ẹ ṣàlàyé pé M tó wà ńbẹ̀ o, ìyẹn ni tí ó ní ṣe pẹ̀lú àìsàn ibà lédè òyìnbó tó ń pè ní malaria. Alàgbà Fásọnù, lórí ọ̀rọ̀ àìsàn ibà yìí, ṣé ẹ ò lérò pé ó ti tó àkókò tí kò tiẹ̀ yẹ ká gbúròó rẹ̀ mọ́ láàárín wa, àbí ẹ lérò pé iṣẹ́ wa náà ni ò tíì tó ni?
Èmi máa, ẹ ṣé olóòtú, èmi máa sọ pé àwa náà pẹ̀lú nǹkan tó ń fa spread malaria.
Àtànkálẹ̀ ibà.
Ibà, bẹ́ẹ̀ ni. Àwa tí tó yẹ pé tó bá rí pé nínú ilé, ibi tó yẹ ká domi sí, à domi sí. Bóyá ó yẹ ká domi síbì kan báyìí, àwa dà á síbì kan tí láàárín ilé tó yẹ pé ó máa wá máa breed mosquito.
A rìjọ síbẹ̀.
Tó bá ti rí tó bá ti rí jọ síbẹ̀, ọ̀nà tí mosquito náà máa fi wọ inú Inú ilé nìyẹn tí ó máa fi jẹ wá.
Yóò máa rùn. inú ilé nìyẹn.
Tí mosquito bá dẹ̀ ti jẹyàn, ibà náà ló máa mú wá. Another thing ni pé tí àwọn àìsàn yìí tá a ń dárúkọ yìí tó bá ti lè pa àwọn sójà ara náà, opportunistic infection ni àwọn malaria yìí jẹ́ fún, tó jẹ́ pé malaria náà máa wọlé, gbogbo ẹ̀ máa wọlé, TB máa wọlé, cancer máa wọlé, hypertension máa wọlé, gbogbo kíní yìí ló máa mú gbogbo ẹ̀ dání wá. So another thing ni pé àwọn àjọ ètò ìlera ti pèsè àwọn nǹkan tó yẹ ká máa lò. Tá a bá ti lò wọ́n, ó máa jẹ́ kí àìsàn yìí náà máa ṣẹlẹ̀ sí wa.
Ìdí tí mo fi, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ìdí tí mo fi gbẹ́nu lé àárín yẹn pé ṣé ó tún yẹ ká tún máa gbúròó ibà láàárín wa ni? Torí mi ò lè pè é ní ẹgbẹ̀rún, mi ò lè, màá fẹ́ẹ̀ lè pè é ní bílíọ̀nù tí ò níye ní àpò ẹ̀fọn tí wọ́n ti Pín.
tí a ti pín.
Ẹ dákun, ṣé àwọn èèyàn ń gbà á tí wọ́n fi ń ṣe nǹkan míì ni? Àbí àpò ẹ̀fọn ni ò, àbí bò ni? Kí ni ìrírí yín lórí ọ̀rọ̀ àwọn àpò ẹ̀fọn tí ẹ ti ń pín?
Lóòótọ́ lóòótọ́, ṣé àwọn pé kinní yìí ó yàtọ̀ sí, ó pín sí ìsọ̀rí. Bí èèyàn ṣe, for example, tó bá ẹni míì, wọ́n lè fún ní oògùn, kò ní lò. So ó depend lé personality ẹnì kankan. Èmi á sọ pé lémi, nǹkan tèmi ti rí, a ti dé àwọn ibì kan tá a ti rí pé àwọn èèyàn míì, wọ́n á fún ní net pé gba net o, nǹkan míì lálọ́, ó lè ṣe ilé ẹ̀dìyẹ ló máa fi kọ́. So ọ̀nà tí àìsàn malaria máa spread nìyẹn. So another thing ni pé ká tó wo bí a ṣe ṣe ìmọ́tótó sí. Tá a bá ṣe ìmọ́tótó tó dáa, àìsàn náà ṣì máa ó sì máa máa spread sí.
A sì máa pọ̀ sí i.
So mo believe pé nǹkan ọwọ́ wa ni gbogbo kíní ẹ̀ wà. Tí tó bá kàn fún wa ní gbogbo resources tá a need, tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, àìsàn yìí sì máa persist, ó sì máa continue.
Ẹ ṣeun. Ẹ máa padà sọ́dọ̀ apòògùn Táíwò, Ìyáàfin Táíwò, tọrọ gáfárà. Máa padà sọ́dọ̀ apòògùn Ìyáàfin Táíwò. Nínú gbogbo àwọn àlàkalẹ̀ n tí à ń pè ní data, ìyẹn ni ẹ̀rí. Àwọn àjọ ìṣọ̀kan àgbáyé wọ́n fi léde pé ó ti lé ní mílíọ̀nù lọ́nà 40 àti pé ó lé díẹ̀ ní àwọn èèyàn tí wọ́n ti ní àrùn HIV. Àti pé ní ọdún tó kọjá, àwọn tó ti gbẹ́mìí mì látàrí àìsàn HIV wọ́n kù díẹ̀ kí wọ́n tó 400,000.
Ṣùgbọ́n ohun tó yani lẹ́nu ni wípé nígbà tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún àjọ ìṣọ̀kan àgbáyé, ìyẹn Antonio Guterres, tó sọ̀rọ̀, ó sọ pé àwọn ti ṣe àdínkù nínú gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe, pé àwọn ti rí pé àdínkù ti bá iye àwọn tí ó ń kó àìsàn HIV. Ó ní àdínkù sì tún ti bá àwọn tí àìsàn HIV ń ṣekú pa. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló sì tún ń lùgbàdì àrùn HIV. Ìbéèrè mi ni wípé ṣé ní inú ìlú ńláńlá ni àbí lábúlé?
Ẹ ṣe, olóòtú. Question yẹn ó wà very important. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ní worldwide or nationally, let me not speak for worldwide, nationally ní Nàìjíríà, ní year 2024 we had over 1.9 million people living, said to be living with HIV. But ẹ jẹ́ ká gbé wá sí Ondo State, because Ondo State la wà, so that a jẹ́ káwọn èèyàn wá mọ bó ṣe pọ̀ tó l'Ondo State.
Kọ́ mọ̀.
Ní Ondo State, as at the end of November, 1st of December, we have over 22,000 people, identified people living with HIV. Àwọn tó jẹ́ pé a ti register wọn, wọ́n ti mọ status wọn, wọ́n ti ń gba oògùn, over 22,000 nínú almost 27,000 tá a ti estimate pé wọ́n likely láti ní kòkòrò apasójà ara ní Ondo State. So a sì ní bíi gap of about 5,000 people. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn 5,000 people tó jẹ́ pé àti ìmọ̀ ibi tán wà yẹn, it's like a time bomb for us, because tí kan nínú wọn bá decide láti deliberately infect the other people, ṣe mọ bó ṣe máa tàn kárí Ondo State tó? And that's why it's we are à ń wàásù wípé it is important kí gbogbo èèyàn mọ bágọ̀ọ́ ara wọn ṣe rí, let them know their status. So we have like about 5,000 people that we are looking for within the communities. Now, ẹ béèrè question kan, àìsàn HIV kò ń ṣe àìsàn àwọn onílé ńlá o.
Gbajúmọ̀. Gbajúmọ̀.
Ẹ̀hẹ́n, kò ń ṣe àìsàn gbajúmọ̀ o.
Ẹlòmíì máa ń rò pé gbajúmọ̀ ni o.
Àwọn kan máa ń sọ, then you know there are some people tá à ń pè ní conspiracy theorists náà, ẹ̀hẹ́n, tó ń believe pé òyìnbó kàn ń fi gbogbo kinní kó wa lọ́bẹ̀ jẹ ni. Kò wọ́n fi kó wa lọ́bẹ̀ jẹ o. They actually exist, and in recent times a rí i pé most of those in the hinterlands la ti ń rí new infections nísìn. Òun ni gẹ́gẹ́ nígbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo sọ fún yín pé ó ní nǹkan tá à ń ṣe in the GC7 grant, tá à ń lọ sí ojúlé dójúlé, community dé community. A tún lọ sọ́dọ̀ àwọn agbẹ̀bíyè, àwọn TBA tá à ń pè ní TBA, tá à ń pè ní mission birth attendants. À ń lọ sọ́dọ̀ wọn láti lọ test gbogbo àwọn aláboyún wa, and we are recording lots of positives. And I believe wípé if we can at least eliminate mother to child transmission of HIV, the rate of new infection will be reduced in our community. Òun la ṣe ń focus lórí àwọn aláboyún wa. A mọ̀ pé àwọn aláboyún, when they get to that stage, ẹ mọ̀ pé oyún fúnra rẹ̀ máa ń cause kí immunity wà reduced. So you can now imagine kẹ́ni náà tún wá ní HIV. So gbogbo sójà ara a máa work against pregnancy in itself, nítorí mo rí i pé countenance yín change nígbà tí mo mention ẹ̀. Pregnancy in itself can cause immunity in the body too.
Ó jẹ́ nǹkan ó jẹ́ nǹkan ìyàlẹ́nu lójú tèmi.
Bẹ́ẹ̀ Oh, Can cause immunity because aláboyún, kò sí nǹkan tí ò lè ṣe aláboyún o. Ẹlòmíì ò ní BP tẹ́lẹ̀, tó bá lóyún ó máa ní BP, pregnancy induced hypertension. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ò ní diabetes kó tó di pé ó lóyún, but oyún, oríṣiríṣi nǹkan ló máa ń mú dání. Òun ni gẹ́gẹ́ báwọn ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, our lifestyle is very important. Nǹkan tá à ń jẹ, ṣá wà active pẹ̀lú ẹni tó bá lóyún gan, it is important that the person is still very much active. Kò ń ṣe pé oyún máa sọ̀yàn di pé màá máa sùn látàárọ̀ dalẹ́. Our active lifestyle, it is very important. What we eat, our environment, want to touch on that. So àìsàn HIV, àìsàn AIDS kò ń ṣe àìsàn àwọn onílé ńlá o. Ó wà lágbègbè wa, ó dẹ̀ wà nínú àwọn abúlé, àwọn Settlement.
Settlement.
Yeah, àwọn abúlé yẹn, àwọn àbà, that's the word I was looking for.
Àbà,
Àwọn àbà tá a expect pé wọ́n ti lè ní.
Àbà.
Àwọn kan tún believe pé táwọn bá ti ń lo oògùn ìgbà, oògùn traditional herbs,
Ògùn ìbílẹ̀.
Oògùn ìbílẹ̀.
tó bá ti ń lo oògùn ìbílẹ̀ wípé kò sí nǹkan kan, nítorí tẹ bá notice, gbogbo àwọn oògùn ìbílẹ̀ yẹn, gbogbo nìṣe ni wọ́n ó ṣe mọ́. Wọ́n máa sọ pé ó ń pa typhoid, ó ń pa HIV, ó ń pa gbogbo ẹ̀. Mi ò sọ pé kò true o, but ẹ jẹ́ ká wà very careful pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá à ń lò, because most of these oògùn ìbílẹ̀ kò ní dosage.
Bẹ́ẹ̀ni, kò lódiwọ̀n.
Kidney ló ń fàbọ̀ sí, liver ló ń fàbọ̀ sí. Ṣé ti notice pé number of persons tó ń polówó lórí television sí yìí wípé ká wá support fún kidney dialysis, wọ́n ti wà on the increase? It is because of those kind of lifestyle. So tí nǹkan kan bá ṣe wá, let's have good behaviour health wise, health seeking behaviour, such that tí nǹkan kan bá ṣe wá, chemist kọ́ ni the first place tó yẹ ká lọ láti lọ ra oògùn. Ẹ jẹ́ ká dé hospital, ká wo nǹkan tó ń ṣe wá, kán sọ kí lab scientist ṣe test, Kán ṣe àyẹ̀wò, kán sọ pé nǹkan báyìí ni o, kẹ́ ṣẹ̀ wá bẹ̀rẹ̀ treatment.
Kán ṣe àyẹ̀wò.
But nǹkan tá a rí pé àwọn èèyàn wá ń ṣe ni pé wọ́n abuse oògùn. Nǹkan tá à ń pè ní drug abuse náà nìyẹn, because drug abuse ò ń ṣe pé mo kàn ń lògùn olóró nìkan. Drug abuse is actually using drugs without a prescription, without a guidance by a clinician. That is also drug abuse. So gbogbo àwọn kinní yẹn, because ẹ máa rí some patients, they came in very bad into the hospital, diagnosed of HIV, and the reason they came in bad was because wọ́n ti ya oríṣiríṣi chemist, wọ́n ti po oríṣiríṣi oògùn fún wọn. Ẹlòmíì á sọ pé òun ti lọ tìbílẹ̀, wọ́n ti po oríṣiríṣi oògùn fún wọn láti sọ pé nǹkan tó ń ṣe wọ́n ni, but by that time HIV yẹn ti pa gbogbo sójà ara and they are now coming in as AIDS related at that point. So àwọn èèyàn wa, fẹ́ kán mọ̀ pé it is important that they have good health seeking behaviours. Gbogbo nǹkan kọ́ ni ká máa lọ sí chemist kán máa ṣe àkàpọ̀ fún wa. Àwọn kan ò tiẹ̀ ní dé chemist, wọ́n máa lọ sí Ìdúmọ̀tà, ibẹ̀ lọ́n ti ń ṣàkàpọ̀ jù. Wọ́n á lọ bẹ̀, wọ́n máa ka oríṣiríṣi oògùn. Mi ò mọ̀ bóyá ní lágbègbè wa yìí. So it is important that tí nǹkan bá ti ń ṣe wá, ẹ jẹ́ ká wá sí hospital. HIV yìí kò ń ṣe Èkó ló wà, kò ń ṣe àwọn ìlú ńláńlá ló wà. Ó wà nílẹ̀ wa yìí, ó wà ní ẹsẹ̀ odò, ó wà ní Ìlàjẹ, ó wà ní Àkókó, ó wà ní Ọ̀wọ̀, ó wà l'Ákúrẹ́, ó pọ̀ l'Ákúrẹ́. As a matter of fact, the new infection tá a rí from our data, we have the highest in Akure South àti Ondo West. Ibẹ̀ ló ti pọ̀ jù sí. So gbogbo àwọn practices yìí is also important. Also, we have some communities tó jẹ́ pé àwọn cultural practices wọn náà ó predispose wọn sí irú àìsàn HIV tá à ń sọ yìí. Tá bá dé àwọn ibìkan ní South, wọ́n máa ń sọ pé wọn kì í lo condom, wọn ń lo rọ́bà dáàbòbò, wọn ń lo any form of family plan. Ẹ jẹ́ kí n kàn wind down on my thoughts. So àwọn cultural practices in some local government too, ó wà lára nǹkan tó máa ń predispose èèyàn sí irú àìsàn wa yìí. A ní àwọn local government tó jẹ́ pé their culture is that they don't use any form of family planning. They don't use condom. Even some of our religious practices, we have some denominations that speak against the use of condom. But in this age tá a wà, it is important that tọ́ bá ti sọ pé ibi báyìí, nǹkan báyìí ló yẹ kéèyàn ṣe to prevent such. I think it's important that we wisdom, like the Bible says, is profitable to direct. So ẹ jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yes, sir.
Ìyáàfin Ọlọ́finṣàwọ̀, lórí ọ̀rọ̀ ikọ́ ife, ó dàbí ẹni pé àìsàn náà ti gbélẹ̀ pẹ́ díẹ̀. Àwọn elétò ìlera sì ti ṣe àwọn ìlànà abẹ́rẹ́ àjẹsára, pàápàá láti ìgbà tí àwọn aláboyún tó bá ti wà nípò oyún ni wọ́n ti máa ṣètò gbígba abẹ́rẹ́ àjẹsára fún aláboyún tí wọ́n mọ̀, tí wọ́n nígbàgbọ́ pé àbí tí wọ́n ṣètò rẹ̀ pé yóò dé ọ̀dọ̀ ọmọ. Nígbà tán bá sì ti bímọ tán náà ni àwọn oríṣiríṣi àwọn abẹ́rẹ́ àjẹsára tó wà pẹ̀lú. Ṣé abẹ́rẹ́ àjẹsára ti ikọ́ ife ṣó wà lára eléyìí tí àwọn ọmọdé ń gbà?
Bẹ́ẹ̀ ni, olóòtú. Ìyẹn gan-an ni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa ń fún ọmọ tá bá ti bí ọmọ, kó tó di pé wọ́n ṣẹ̀ wá bẹ̀rẹ̀ àwọn yòókù ní ọlọ́sẹ̀ 6, olóṣù 2, oníkinní kan bó ṣe lọ bẹ́yẹn. Ìyẹn là ń pè ní BCG. Òun ni abẹ́rẹ́ àjẹsára àkọ́kọ́ Tí ọmọ máa gbà. Torí ìgbàgbọ́ ni pé tá bá ti gbé ọmọ, most especially ní àwọn area ọ̀dọ̀ wa níbí, tá bá ti bí ọmọ tuntun tá a gbé délé, gbogbo èèyàn ló fẹ́ wojú ọmọ tuntun, gbogbo èèyàn ló fẹ́ gbé.
Ọmọ tuntun jòjòló.
So àkọ́kọ́ fìyẹn fi pàdé ọmọ yẹn. So tó bá tiẹ̀ ní ẹni tó ń gbé oríṣiríṣi bọ̀, ìyẹn á ti jẹ́ ìdáàbòbò fún ọmọ yẹn.
Nǹkan bẹ́ẹ̀ bọ̀. Á dínà. Ọmọ
And eléyìí gan àti ẹ̀ tí wàá fẹ́ máa discourage ẹ̀ gan sìn pé kì í ṣe gbogbo èèyàn kọ́ ni ká gbọ́mọ tuntun lé lọ́wọ́ láti dé àwa wá kí ọmọ tuntun, ẹ gbà, kìíní kan, ẹ wá wo ọmọ yín. Gbogbo àwọn àṣà wọ̀nyí, a fẹ́ kó máa kúrò ńlẹ̀, kó máa kúrò, torí oríṣiríṣi àwọn nǹkan tá à ń rí wọ̀nyí náà ni.
Níbẹ̀ ti ṣe mẹ́nu bà àṣà yìí, èmi jẹ́ ẹnìkan tó faramọ́ àṣà wa ńlẹ̀ Yorùbá. N tẹ́ ẹ sì gbẹnu lé yìí, kò sí rọ́nú ẹ̀, torí gbogbo èèyàn ló fẹ́ràn ọmọ tuntun jòjòló. Mo wá fẹ́ béèrè àwọn àṣà àtọ̀húnrìnwá kan náà. Gbogbo èèyàn ló fẹ́ fẹnu ko ọmọ tuntun lẹ́nu, ìyá ọmọ náà fẹ́ fẹnu kò lẹ́nu, àwọn tó tiẹ̀ ti wá kúrò ní ọmọ tuntun jòjòló gan, àwọn èèyàn fẹ́ fẹnu kò wọ́n lẹ́nu, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, àṣà àtọ̀húnrìnwá ńkọ́?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí gbogbo àwọn kinní náà là ń wàásù ẹ̀ pé èmi ni mo bí ọmọ, ìyẹn ò tó bá mọ̀ ẹ́ pé, ah, mo máa ń wúkọ́, ó lè má jẹ́ ikọ́ fée. Ah, mò ń wúkọ́. Tó bá bí ọmọ tuntun pé o jẹ́ ìyá ẹ̀, ìyẹn ò fún ẹ ní ẹ̀tọ́ pé kó o tẹnu bọ̀ lẹ́nu rárá. Ṣe rí àwọn ọmọ yẹn, yàtọ̀ sí pé bóyá o kò lè má wúkọ́ gan, nǹkan míì lè wà. Ṣe rí àwọn ọmọ yẹn, sójà ara wọn kò tíì dúró rárá rárá rárá. So àwọn nǹkan kan wà.
Kò tí ì gbébọn dání.
Kò tí ì gbébọn dání, kò tí ì ríbọn gbé dání. So àwọn nǹkan kan wọn ò tí ì ṣe training fún.
Kò tiẹ̀ tí wọ uniform.
So àwọn nǹkan kan wà tó yẹ ká gbé kúrò, bí eléyìí tẹ́ sọ yìí náà pé àwọn gan tó ti kúrò lọ́mọ tuntun, àṣà à ń tẹnu bọ ara wa lẹ́nu yìí, ó yẹ ká jẹ́ kó dínkù. Àwọn olóyìnbó máa ń pè kan ní, ṣé French kiss ni wọ́n ń pè, tí a kàn hug àgbẹ̀, ó ti dá àṣà pé ká mọ. Èmi ní belief pé tá a bá ní a fẹ́ tẹnu bọ ara wa lẹ́nu, ká jẹ́ kó dúró mọ́ lọ́dọ̀ ọkọ àtìyàwó ní ojú tèmi.
Ká yọ tàwọn ọmọ kúrò.
Ká yọ tọmọ kúrò.
Àmọ́ bàbá náà ń ṣe é, ìyá náà ń ṣe é.
Ẹ̀hún náà ni mò ń sọ yìí. Ṣé rí oríṣiríṣi ẹlòmíì, ṣé rí ní ikọ́ fée tá à ń sọ yìí, ṣé mọ̀ pé ó máa ń wà lára ńgbà míì tí ò kì í yọjú, tí ò kì í wà active. A máa ń pè yẹn ní latent TB. Ẹni yẹn á ní, ó lè jẹ́ pé sójà ara ẹ̀ ló lágbára tí ò jẹ́ kí wọ́n lè múra ìjà kan jáde, ṣùgbọ́n irú ẹni yẹn, ó lè fúnyàn o. Ó ní sára.
Nígbà tó nǹkan fúnra ọmọ
Òun ò mọ̀. Ẹlòmíín ní kinní yẹn gan tí ó ti ń ṣiṣẹ́ jáde síta, òun gan ó lè má tí ì wúkọ́. Ṣé àwọn pé mo sọ fún yín, mo ní tinú ẹ̀dọ̀fóró tá à ń pè ní lungs yẹn wà, àwọn míì wà nínú egungun, àwọn míì wà nínú Ní ẹran ara yìí láwà, oríṣiríṣi ibi ló wà tẹ́nìyàn á ní.
Wọ́n lè ṣe skin.
So many things ló wà tó ń point attention wa sí pé ká discourage àwọn àṣà kan, ká gbé wọn kúrò, ká gbé wọn kúrò, ká jẹ́ kó ká yọ kúrò.
Ká yọ kúrò ní ìlànà àti bá a ṣe ń gbègbè ayé wa.
Because tá a bá wo bí economy wa ṣe rí báyìí lórílẹ̀‐èdè àgbáyé, kì í ṣe Nàìjíríà nìkan, lórílẹ̀‐èdè àgbáyé, a máa ń sọ pé balance diet. Èèyàn mélòó ló wá ń jẹ balance diet ńsìn? So tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ó wá yẹ ká cut down lórí àwọn àṣà kan, ká mú kúrò, ká lè ran ètò ìlera ara wa, ká lè ràn lọ́wọ́. Àti ọ̀rọ̀ ìmọ́tótó tá à ń sọ yìí, kó ní kálukú kó lọ mú lọ́kùnkúndùn.
Ẹ ṣeun. Lọ́dọ̀ apòògùn wa táyà Ìyáàfin Táíwò, a rí gbọ́ pé ní báyìí o, kòkòrò HIV kì í pààyàn mọ́. Wọ́n sì sọ pé torí pé àwọn oògùn wà tí àwọn tó bá ní kòkòrò HIV tí wọ́n lè máa lò, tí yóò fi ààyè gbà wọ́n lọ́nà méjì. Ìkíní ni pé wọn ò ní lè fi kòkòrò ọ̀hún fún ẹlòmíì. Ìkejì ni pé àwọn náà yóò lè gbé ìgbé ayé alálàáfíà fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Èló ni, torí ẹ̀yin lẹ̀ ń pòògùn báyìí, Èló ni ẹ̀ ń tà á?
Ẹ ṣé, olóòtú.
Ó yẹ ká ṣá gbogbo ọ̀rọ̀ wa báyìí ló èló ló bá dé ni wọ́n fẹ́ máa pè.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, olóòtú. So oògùn HIV, a ò tà o, ọ̀fẹ́ ni ní gbogbo àwọn facilities wọ́n support.
Ẹ dákun, èmi kọ́ lẹ́ kọjú sí, Àwọn aráalé lẹ́ kọjú sí tẹ́ bá mi.
Àwọn aráalé wa, oògùn kòkòrò HIV ọ̀fẹ́ ló bá dé o ní gbogbo 32 facilities, health facility àti general àti PHC àti tertiary hospital tá a ti ní ní Ondo State across all the 18 local government. Kò sí local government kankan tẹ́ ẹ̀ ti ní dé hospital tá à ń support tí ẹ ní bá oògùn yìí lọ́fẹ̀ẹ́. Tẹ́ bá dẹ̀ débẹ̀, tẹ́nìkan sọ pé kẹ́ mówó wá, ẹ jẹ́ ká gbọ́ bọ̀, ọ̀fẹ́ ni oògùn HIV. Òun la ṣe ń sọ fáwọn èèyàn pé nígbà táwọn tó ń support wa bá ti gbé test ọ̀fẹ́ lẹ̀, tó ń tún bá wa gbé treatment ọ̀fẹ́ lẹ̀, ṣó wá yẹ ká fi àìmọ̀kànmọ̀kàn jẹra wa níyà in the state?
Níyà.
So ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, oògùn wa, oògùn kòkòrò HIV is available across all the 18 local governments.
Kò yẹ kí yẹn rí bẹ́ẹ̀.
Ẹsẹ̀ Odò ní, Ìlàjẹ ní, Àkókó ní, gbogbo àwọn Àkókó, Ọ̀wọ̀ ní, Àkúrẹ́, Ondo West, Ondo East, a ní at least one facility tá a sì lè gbòògùn, facility ìjọba. Tí má sọ pé facility, hospital ìjọba, ilé ìwòsàn ìjọba tẹ́ ẹ ti lè rógùn yìí gbà lọ́fẹ̀ẹ́.
Ilé ìwòsàn.
And gbogbo nǹkan tẹ́ ẹ need láti ṣe ni pé tán bá ti even bọ́n ṣe test níbi tẹ́ ẹ ti ń wá, tẹ́ bá ti dé hospital yẹn, wọ́n máa confirm result yín, because a ò fẹ́ gbé ọmọ ọba fọ́ṣun. A ò fẹ́ kẹ́nìkan dé kó sọ pé òun gba test láti ibi tóun ti ń bọ̀. A fẹ́ wòó pé ṣé test tẹ́nì yẹn ṣe, ṣé òótọ́ ni?
Ìwọ ni.
So there will be a confirmation test that will be done ní facility yẹn kan tó wá place yín lórí oògùn. So gbogbo oògùn yẹn wà very available across the states.
Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, òun lẹ ti gbọ́ yìí o. Kì í ṣe eléyìí tí yóò tún máa jáni láyà pàá bí àrá bíi tayé ijọ́sí, torí ọ̀rọ̀ kòkòrò HIV ó ti wà láyé, ó ti lé ní bí 40 ọdún sẹ́yìn sí àkókò tí a wà yìí. Àmọ́ nígbà tó dé nígbà náà, kódà òun àti ìjàmbá ọkọ̀ ó jáni láyà ju kí n la. Àmọ́ ni wọ́n ti sọ fún wa ní ìsìn pé kì í ṣe eléyìí tó ń ṣekú pani mọ́ o, bí onítọ̀hún bá tètè jáde wá ṣe àyẹ̀wò tó sì gbé tó gùn lé àwọn ìtọ́jú tó péye. Wọ́n sì jẹ́ kó yé wa pé àwọn oògùn tí a nílò kì í ṣe eléyìí tí a ó máa wá owó rẹ̀ kákàkiri. Àwọn ìjọba àti àwọn àjọ tí kò gbára lé ìjọba tí à ń pè ní NGO, wọ́n ti ṣe àwọn àmúlò pípèsè àwọn nǹkan wọ̀nyí láti rí wípé ó wà ní àrọ́wọ́tó wa. Wọ́n sọ pé àwọn ilé ìwòsàn ìjọba ni àwọn oògùn wọ̀nyí wà tí a ti lè rí wọn gbà láì san owó. Bákan náà ni àwọn ìtọ́jú tó péye tí wọ́n ti ṣètò rẹ̀ sílẹ̀ fún wa. Gbogbo àwọn tí àwọn àlejò wa ti bá wa sọ yìí, a fẹ́ kí a ṣe àmúlò rẹ̀. Àmọ́ kí wọ́n tó lọ, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan. Wọ́n ní ibikíbi tí a yà sí tí wọ́n ti béèrè owó, wọ́n ní ká fi tó àwọn létí. Ẹ dákun, níbo ni kí wọ́n pè yín sí? Nọ́mbà wo ni kí wọ́n pè níbi tí wọ́n bá ti rí ibi tí wọ́n ti ń béèrè owó fún oògùn àbí fún àyẹ̀wò tí tuberculosis àbí fún owó àyẹ̀wò tuberculosis àbí owó oògùn tuberculosis? Torí mo rántí nínú ìròyìn kan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ìpínlẹ̀ kan, bóyá ìpínlẹ̀ kan ní ìwọ̀ ìlà oòrùn, bóyá Anambra àbí Enugu, wọ́n fi léde nínú ìròyìn pé ẹnikẹ́ni tó bá lọ sílé ìwòsàn tí wọ́n bá sọ wípé kó mú owó wá lórí àyẹ̀wò tuberculosis tàbí fún oògùn, wọ́n sọ pé kí irú ẹni bẹ́ẹ̀ kó pe nọ́mbà báyìí. Ó wà nínú ìwé ìròyìn. Bí mi bá ní purọ́, èmi fúnra mi ni mo kà á. Nọ́mbà wo ni ẹ fẹ́ kí àwọn èèyàn pè yín sí kẹ́ ẹ lè fi mọ bí iṣẹ́ yín ti ṣe ń lọ sí?
Ok, ẹ ṣeun, olóòtú. So fún HIV, tá bá rí ẹnikẹ́ni tó dé ilé ìwòsàn tìjọba àti àwọn aládàáni mélòó kan tá à ń lò, tán dẹ̀ béèrè owó fún àyẹ̀wò tàbí oògùn fún HIV, ẹ pè wá láti Ministry of Health. Ẹ mọ̀ pé a mention nígbà tá a bẹ̀rẹ̀ pé àti Ministry of Health ni a ti wá.
Ẹ̀ka ètò ìlera.
So ẹ pè wá láti Ministry of Health. Ẹ lè pe nọ́mbà 080242354.
17.
Ẹ bá mi pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, 08024235417.
Ẹ ṣeun.
Orúkọ ẹni tẹ́ máa bá sọ̀rọ̀ ní Táíwò Adéyẹmí, òun ni aṣojú HIV program ní Ondo State ní Ministry of Health.
Ẹ ṣeun. Ìyáàfin Ọlọ́finṣàwò, tí ó wá wáyé bẹ́ẹ̀ o lórí ti ètò ní ṣe pẹ̀lú TB, nọ́mbà wo ni kí wọ́n pè sí?
Ẹ ṣé, olótùú. Tó bá wáyé bẹ́ẹ̀ lórí TB, màá fi nọ́mbà tèmi sílẹ̀ nísìnyí pé kán pè. A dẹ̀ ní àwọn supervisor wa ní gbogbo 18 local governments. À ń pè wọ́n ní TBL supervisor. Ní gbogbo 18 local governments láti ní wọn. So ṣùgbọ́n fún àǹfààní àwọn ará ìlú báyìí pé lórí ètò yìí, kán pe nọ́mbà yìí, Ministry of Health náà la wà. Tí wọ́n bá lè pe nọ́mbà, bó jẹ́ kán wá sí Ministry of Health, kán sọ pé àwọn ń béèrè TBL unit ní Public Health Department, kán wá ké bá ìjọba pé nǹkan báyìí báyìí ni wọ́n ṣe níbi báyìí báyìí o, kán ké fáyé, kán jẹ́ kán gbọ́, àbí kán pe nọ́mbà yìí: 08066071716.
Lẹ́ẹ̀kan sí.
08066071716.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún àwọn ìlanilọ́yẹ̀ tí ẹ ti ṣe fún gbogbo àwọn aráàlú. A sì nígbàgbọ́ wípé bí ẹ ti ṣe ṣàlàyé yìí yóò tún fún àwọn èèyàn ní ìkìmí àti ìfọ̀kànbalẹ̀ àti ìjẹ́rìí ẹ̀rí máa jẹ́ ìṣó pé tó lóòótọ́ ni ìjọba ń gbé ìgbésẹ̀ tó tọ́ láti ṣe àwọn ìrànlọ́wọ́ tó tọ́ lórí ìlera àwọn aráàlú. Látọ̀dọ̀ yín, ẹ bá mi dárúkọ yín fáwọn aráàlú lẹ́ẹ̀kan sí.
Ok, ẹ ṣeun olóòtú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Apòògùn Táíwò Adéyẹmí, ẹni tó jẹ́ the Ondo State HIV and AIDS Program Coordinator láti Ministry of Health.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ bá mi dárúkọ yín náà fún àwọn aráàlú lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, olóòtú. Orúkọ mi ni Ìyáàfin Adédọlápọ̀ Ọlọ́finṣàó láti State Ministry of Health ní ẹ̀ka ti tuberculosis unit.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin náà, ẹ ó bá mi kọjú sáwọn aráalé, ẹ ó dárúkọ yín.
Orúkọ mi ni Fáṣẹnú Michael Ọpẹ́yẹmí. Èmi ni State Technical Assistant, Damien Foundation ní Ondo State.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, a dúpẹ́, a dúpẹ́ fún Ọlọ́run fún àǹfààní tí a ti ní lónìí àti àwọn ìlanilọ́yẹ̀ tí a ti gbọ́ lórí ètò yìí. Àdúrà mi ni wípé àìsàn kò ní fi ibì kankan nínú àgọ́ ara wa ṣe ibùgbé o. Àti pé ẹnikẹ́ni tó bá sì ní ìdojúkọ, ẹ jẹ́ kí á gbé ìgbésẹ̀ ká lọ sílé ìwòsàn ìjọba, ká rèé ṣe àyẹ̀wò. Ìyẹn ni ìgbésẹ̀ kínní. Lẹ́yìn àyẹ̀wò ni a ó mọ ohun tí yóò tó kàn. Ẹ má jẹ́ ká dé ojúmọ́lé o. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ láti tọ àwọn onímọ̀ ètò ìlera lọ láti lọ ṣe àwọn àyẹ̀wò sí àwọn àgọ́ ara wa. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a ó máa pàdé lórí ètò yìí, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ẹ ṣeun. Ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe.